Did Wunmi tell you anything that happened to Mohbad?
He never tell me anything. He didn't tell me anything. She didn't tell me anything. They lied to me. And I'm still going to stand on it that they lied to me. The 2 months that I was in Nigeria, they lied to me. Everything I've been coming out to say is nothing but the truth. If only you guys took care of everything I told you. Ẹ máa ti rí justice. They didn't tell me anything. None of the family told me anything. Up to this point, none of them told me anything. But agbọ́nsẹ́ ìkàmùdúnṣẹ́ ojú oko olóko léwó. Àwọn ọmọ tó wà nulẹ̀ ọmọkú tó pa Mohbad, ìyàwó ọmọkú tó pa Mohbad. Ta ló wá pa Mohbad? Ṣé Mohbad ló para ẹ̀ ni? Mohbad ló para ẹ̀. Adẹ̀já yìí náà títí ẹ̀ já torí ẹ̀ ti kárí mọ́.
Ẹ mọ àwọn ẹlẹ́sìn, wọ́n fẹ́ wá gbọ́rọ̀. Èèyàn six going to 6:50, 6:30.
Okay, kán wá gbọ́. So let's listen to this conversation. Ẹ bá wa ti gbọ́ tán, kẹ́ wá sọ bóyá nígbà téèyàn mọ ilé ẹ màá wá bọ́tà. Ṣé ìyá Mohbad ò ṣẹ̀ mí ni? Gbọ́dọ̀ládé. Okay, I'm coming. Ṣé o ò jáde sí àrẹ? Ṣé kí n bẹ bọ́ ẹ̀ lẹ́yìn? Àbọ̀ tí jẹ́ ni. Ok, ẹ ó dàn yẹ kí sá.
Bí kíkọ́ mà, mo pè wọ́n bí ẹ̀ẹ̀mejì lálẹ́ àná yẹn. Mo pè wọ́n bí ẹ̀ẹ̀mejì. Wọ́n kí bí àwọn náà busy ni.
Ohun Dàmọ́lá gangan lẹ́ ń gbọ́ yẹn o.
Ṣé nǹkan tó ṣe ṣó dáa?
Àti ìyá Mohbad. Ẹ jọ, ṣó loud?
Mummy, Ọlọ́run ní pa yín lẹ́kùn mọ́, Ọlọ́run máa dùn yín nínú ni.
Is it loud?
Ọlọ́run máa dùn yín nínú ni.
Ṣé o gbọ́ nǹkan tí Prime Boy sọ ń sìn? Wọ́n wo TikTok lọ́wọ́ báyìí.
Ẹ jọ, ṣó loud?
Wọ́n gbọ́ nǹkan tí wọ́n sọ nípa àdúrà. Ipò mọ nǹkan tó pa ẹ̀gbọ́n. Àdúrà mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀.
Mummy, Ọlọ́run ní pa yín lẹ́kùn mọ́.
Kí ló dé tó fi ṣe nǹkan tó ṣe tó tó yẹn, Dàmọ́lá?
Mummy wà láìka láì tí wọ́n fẹ́ wò kó gbọ́n ẹ àwọn anybody ò lè gbà mí gbọ́ ní láìka láì tí wọ́n fi Jésù Kristi búra.
Anybody.
Irú nǹkan báyẹn kò possible kí n fẹ́ ṣe látọkàn mi, mi ò fi lè ṣe látọkàn mi based on ìyá tí ìmọ́lẹ̀ kọ sí mi, tí family náà kọ sí mi, kò yé mi bó ṣe ṣẹlẹ̀ mọ́ mo gbọ́ sí ìlú orúkọ mi náà èmi náà ni ọwọ́ mi náà ló ti wá, kò yé mi bọ̀ sí inú náà orúkọ mi náà ní tó mi ní justification kankan láti sọ fún anybody pé tó fẹ́ gbà pé ẹ kò kì í ṣe pé mo mọ̀ ṣe èmi nìkan mo mọ̀ láti ọkàn mi mọ́ mi, èmi nìkan mo mọ̀. Báyìí tí gbogbo ẹ ti ṣẹlẹ̀ báyìí nísìnyí, mi ti ẹ̀ nítorí kò possible kí n fẹ́ ṣe orúkọ báyìí láti ọkàn mi wá. Mo mọ̀ pé ọmọ yìí ò ṣe nǹkan fún mi, báwo mo lè fẹ́ kó bá nǹkan tí mo sọ fún èèyàn mi fáwọn ọ̀rẹ́ mi náà nìkan, ọmọ yìí ò ṣe nǹkan fún mi, báwo mo lè fẹ́ kó bá pé kí ni yìí kò ta tọkàn mi wá, kò tí àtọkàn mi wá. Só báyìí gan mo ṣe kúrò ní chọ́ọ̀chì dáàdì kan tí mo yà lọ ṣàdúrà bẹ̀ pé mo ṣe wá gan wọ́n mi yẹn kò sí ẹ̀dá sí mi mọ́. Mo yẹ kúrò ní chọ́ọ̀chì ìwé kan ní orí òkè kan ní tí mo rí kí mo yà lọ bí bá sọ yẹn pé even tí gbogbo ẹ̀ bá ti gbá sí òdì gan, kó ṣáà máa bá mi kí ṣáà máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ òkú ọ̀rẹ́ mi àti fámìlì ẹ̀, kó ṣáà dáríjì mi torí nǹkan báyìí mi understand rárá.
Dàmọ́lá, mo ti gbọ́ nǹkan tó ń sọ. Abiamọ ni mí, èmi náà mọ̀. Wọ́n ti sọ pé mi kì í ṣàbíamọ. Kí ló fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Mummy, nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni wípé èmi fẹ́ post gbogbo àwọn nǹkan tí mo ti kọ sílẹ̀ pé àdúrà kò mọ̀ ń pa ẹ̀ rárá. Èmi fẹ́ post gbogbo ẹ̀ bọ́ báyìí nísìnyí. Mò ń sọ fún lọ́ọ̀yà mi pé èmi fẹ́ post ẹ̀, ó yà sọ fún mi pé kí n ní sùúrù náà.
Lọ́ọ̀yà ló ń kó bá ẹ o. Lọ́ọ̀yà náà ti
Mummy, ẹ ní sùúrù, mummy.
Lọ́ọ̀yà yẹn ló dẹ̀ gbàbọ̀dé pẹ̀lú Yọ̀mí o.
Ṣé ń gbọ́ mi mà?
Lọ́ọ̀yà yẹn ló gbàbọ̀dé pẹ̀lú Yọ̀mí o.
Ṣé ń gbọ́ mi, mummy?
Ẹ mò ń gbọ́.
Èmi lè dá post kìíní yẹn tí kò bá kí n ṣe pé wọ́n ti wà lọ́ọ̀yà ti wà nípò. So báyìí nísìnyí, èmi náà tún máa pè, máa ṣàlàyé fún báwọn òbí ẹni tí mo lọ sí ṣe ń feel, bí mi náà ṣe ń feel lórí ọ̀rọ̀ yẹn pé èmi gan òróró kò sí.
Tí mo ṣe tó báyìí, tí máa fẹ́ tó àbí tí máa fẹ́ yẹ̀ mí padà, máa ṣáàrùn tí màá pòṣe ni pé ìwọ lọ́n, irú wàhálà wo ni mo kó àwọn ọmọ ọlọ́mọ sí báyìí?
Ṣé Yomi ló gba lọ́ọ̀yà fún ẹ?
Tó báyìí nísìnyí, kò gba lọ́ọ̀yà fún mi o. Mo fi títóbi Ọlọ́run ṣe Ilẹ̀ tí mọ́mì, ilẹ̀ tí màá wọ̀ sùn lélẹ̀, ìgbà tí ẹnìkan sọ fún mi pé Yomi sọ fún gba lọ́ọ̀yà fún mi, rárá o.
Ṣé mo tó fẹ́ kó bẹ́ẹ̀ báyìí?
Ṣé ẹ ti ń gbọ́?
Ní kóòtù yẹn.
Ṣé ẹ ti ń gbọ́ àṣírí Yomi bóyá ń tú?
Wèrè kan wá tó sọ pé ẹ ṣé mi dààmú sọ pé yẹn pé kí ló ṣẹlẹ̀, ó sọ pé látọ̀dọ̀ Yomi wọ́n lè lọ́wọ́ wà láìka láì sọ́wọ́n bí láì. Wèrè yẹn wá lóòótọ́ pé wọ́n gba lọ́ọ̀yà fún mi. Ní rárá ò gbá rí, mi mọ́ rí o, mi ò dẹ̀ mọ́ rí. Tó báyìí nìsín, nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni pé èmi máa padà gbogbo ṣe lọ́ọ̀yà mi tó sọ pé kí n má post nǹkan kan yẹn, mo máa go beyond there. Ṣé ń gbọ́ mọ́ mi?
Torí ibi tó ń bẹ mú ọ̀rọ̀ yìí lè tán ṣe mú ọ̀rọ̀ tán mú lọ yìí, ibi tèmi náà máa bá tí máa yọ sí ẹ ò ní láìkí ẹ. Mo tún lè kó ọmọ mi tó ń ṣorí wọn ti ba orúkọ àdúrà, orúkọ ọ̀tá ìjẹ́ góó. Tó bá gbọ́ nǹkan tí Prime Boy sọ, tẹ̀dẹ̀ mọ́ Prime Boy. Tó bá gbọ́ nǹkan tí Yomi tó tún bú mi pé 10 years àná sí mọ́ mi, yes, ọmọ mi fi mí tajà náà, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i.
Mọ́mì, orúkọ yín ò ní bàjẹ́, orúkọ àwọn ọmọ yín ò ní bàjẹ́ lágbára lọ́la. Inú kan tẹ́ ń lò sí gbogbo wa nígbà tí ìmọ́lẹ̀ wà láyé, lọ́la inú kan tẹ́ lò sí gbogbo wa, orúkọ yín ò ní bàjẹ́, àwọn ọmọ yín ò ní bàjẹ́. Gbogbo nǹkan tó bá wù káwọn èèyàn fi ẹnu sọ, fífi ló máa jẹ́ lórúkọ Jésù Kristi, orúkọ Jésù Kristi. Ẹjọ́ nítorí Ọlọ́run, gbogbo nǹkan yòówù tó bá sọ, gbogbo nǹkan yòówù tó bá sọ, kò kí n ṣe tí ìkókò ní jẹ́ tí yín àti táwọn mọ̀lẹ́bí yín lágbára Ọlọ́run.
Ah, o disappoint àdúrà o.
Bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí mọ́mì, bí mo ṣe wà yìí mọ́mì, ní ẹ̀wò ní èrò pé ẹni tó wà remorseful tó mi àbí ẹni tó wà sober tó mi wà lórí nǹkan tó ṣẹlẹ̀ ni wà lórí mo ṣe wà yìí ní gbogbo family mi, kò sẹ́ni kankan tó yà sí mi, kò sí ẹnì kankan. Fúnra mi mo lọ sí ọ̀dọ̀ pásítọ̀, ọ̀rọ̀ àwọn mi gbàdúrà ní orí òkè CAC kan mo lọ ní àbá, kò sẹ́ni kankan tó yà fún mi, tó yà sí mi. Tí ó bá kí n ṣe pé mo mọ̀ pé kódà níbi tí ọ̀rọ̀ yìí wà dé, mo padà mo sọ fúnra mi pé even tó bá jẹ́ pé fi oní kirikiri ni, mi ò gbàdúrà rẹ o. Even tó bá jẹ́ pé ẹni pé
Wo bí èmi ò gbàdúrà ẹ̀ fún ẹ, kò dẹ̀ lè ṣẹlẹ̀ sí ẹ.
Àwọn family yìí, kí n mọ̀ pé àwọn family yìí ti dáríjì mi, pé kí n mọ̀ pé àwọn family yìí ti dáríjì mi, torí kódà ó jẹ́ kó gbogbo case yìí lọ gan, tí mi ò bá bá ẹnìkan kan sọ̀rọ̀, tí mi ò bá yín sọ̀rọ̀, tí mi ò bá dúrà sọ̀rọ̀, tẹ́ dáríjì mi, ó sì máa wà lọ́kàn mi, torí mo mọ̀ pé nǹkan burúkú ni. Tí mi ò bá ro ti gbogbo nǹkan, kí n máa ro, tí mi ò bá ro ti gbogbo nǹkan, ẹlẹ́dàá mi ò ro títí Ọládìméjì tó jẹ́ ọ̀rẹ́ mi láti tipẹ́tipẹ́. Mi ò lè mọ̀ pé kò fi àjẹ́ mi, kò fi nǹkan kan ní wá lára. Bí mo ṣe wà báyìí, mọ́mì, mo sọ nǹkan lọ lánàá mà. Ẹ̀jọ̀ ń torí ọlọ́mọ mi, láti inú ọkàn yín, tó bá wá láti inú ọkàn yín, ṣẹ́ rí lórí ọ̀rọ̀ pé màá post ẹ̀, màá post ẹ̀, wà láìka láì small be láì fún alára mi báyìí, màá post ẹ̀. Èmi máa pé lọ́ọ̀yà mi lálẹ́, a ṣàlàyé fún wọn pé kí ni àwọn rò pé ṣẹlẹ̀ tí máa post. Tọ́ bá dẹ́ rí nǹkan gidi sọ, mo lè máa post ẹ̀ fún alára mi. Tó bá fẹ́ ṣẹlẹ̀ gan, kó ṣẹlẹ̀, máa ṣàmọ̀ wípé ìyẹn lásán ó ti tó evidence láti máa fi kí wèrè Yomi Fabiyi yẹn rí pé ẹni tó yà ṣe nǹkan ṣáà ti sọ̀rọ̀, ẹjọ́ dẹ̀ ti wà ní court.
Dàmọ́lá, mo fẹ́ bi ẹ́ léèrè ọ̀rọ̀ kan. Ṣé o rí kò sí nǹkan tó máa ṣe ẹ́? Kọ́kọ́ di ẹ̀ mú nítorí pé ò jẹ́wọ́. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo èèyàn tọ́lọ́run dá. Kò sí bí èèyàn dẹ̀ lè ṣiṣẹ́ Ọlọ́run tó, tí èèyàn bá tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa dáríjì. Ṣé àdúrà ló pè ẹ́? O sọ fún Yomi Fabiyi pé ṣé wọ́n ló type ni àbí àdúrà? Question kan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Èmi mò ń tẹ́ kò kí ṣàdúrà, àdúrà ò mọ nǹkan kan pa ẹ̀ rárá. Èmi mo sọ fún ìjọ tí
Wọ́n dẹ̀ sọ wípé o sọ wípé àdúrà ni.
Ta ló ń sọ? Ìjọ tí Yomi Fabiyi yẹn, ó wá sí station yẹn, kò kí ń ṣe ọgọ́nbọ yẹn o.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ó wá sí station yẹn tó ń sọ pé kinní kan tó ń ṣẹ́jú sí mi, mo fi Ọlọ́run bá búra, tó ń ṣẹ́jú sí mi ń jọ yẹn.
Ṣé ń gbọ́?
Kò tún parọ́ mọ́ àdúrà.
Kẹ́lẹ́kẹ́lẹ́, tó ń sọ lóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ pé ṣé mi nìkan fẹ́ dá jìyà yẹn. Èmi ò pé rárá o, mo sọ láàbì bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣóun nìkan fẹ́ dá jẹ̀yà yẹn? Ṣé ń gbọ́?
Pé kò mọ ọkàn pa ẹ̀, pé mi nìkan ni.
Ṣé daddy ẹ náà wá bá ẹ?
Ṣé daddy Àdúrà wá báyìí?
Wọn ò bá mi sọ̀rọ̀ ńjọ́ yẹn, wọ́n kàn jókòó ni, wọn ò bá mi sọ̀rọ̀. Àti bọ̀bọ́ kan báyìí tó ga báyìí, ó wọ ṣẹ́ẹ̀tì.
Bàbá Mohbad náà tó yẹ kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Dàmọ́lá,
Bàbá ò bá ẹ sọ̀rọ̀.
Ìwé dání.
Wọn ò bá Dàmọ́lá náà sọ̀rọ̀, wọn ò béèrè question lọ́wọ́ Dàmọ́lá ńgbà tó lọ station.
Kò bí ẹ lè rẹ ní tì.
Wọn fọlọ́n búra, wọn ò bí nílé nǹkan kan rárá. Orí ilẹ̀ tí wọ́n wọ́ sùn wọn wà yìí, wọn ò bí nílé nǹkan kan.
Ṣàǹkó náà tún parọ́ mọ́ ẹ.
Ẹ rí mummy, àwọn àgbà, ẹ̀yin náà lè máa ń sọ̀rọ̀ kan pé kinní kan tó tọ́ sí gbẹ́gìrì ó jẹ́ kẹ́ni everybody kẹ́kọ̀ọ́ ìdání pé ìṣọwọ́ ẹni ló tọ́ ẹni pé ní tí mo gbà kí èṣù yá lò ní níṣẹ́ lè yá mi lò nísìnyí báyìí. Mo ti wù ní àti ṣíṣà àti torí dòní mummy, dòní mo ṣe ń sọ mo lè tó bá yẹ kí mo ráyè bá mummy sọ̀rọ̀ tó máa fi ní ṣàṣà àbí bá wọn sọ̀rọ̀ ni mo máa sọ fún wọn pé kí ni yóò yé mi pé ó ti ṣẹlẹ̀ pé kójú mi tó wọ́n dé tó wò pé àá kí ló ṣẹlẹ̀ pé mi tí wàá ṣe síta tí má ti fẹ́ ṣe mi ṣe síta, mo ṣe síta ká ní mi tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ lẹ́gẹ̀sì ọ̀rẹ́ mi ni mo fẹ́ bá jì.
Ṣé òrí mummy ẹ bá sọ̀rọ̀ báyìí? Òrí mummy ẹ bá sọ̀rọ̀?
A ní ẹnì kankan, ẹnì kankan. Ẹ̀gbọ́n àwọn ọ̀rẹ́ mi kan ni mo wà nìbàdàn báyìí, ẹnì kankan ò yà sí mi báyìí.
Ẹ kí ló tó wà wọn lọ? Kí ló tó wà mummy ẹ lọ?
Ẹnì kan ò yà sí mi mọ́.
Ẹ kí ló dé tó wà wọn lọ? O ti ṣe mistake, o ti ṣàṣìṣe, kí ló dé tó wà?
Wọ́n mi ọjọ́ tí mo lọ sílé last, tí mo lọ last báyìí, wọ́n yà ṣe ń sọ̀rọ̀ kí n lọ yanjú ẹ̀ fúnra mi, èmi mo mọ èmi mo sọ́ọ̀nì mú mi ní kíní kan kíní kan. Bàbá wa jáde kú láti ọdún kan ní lọ bá àwọn family mi ìdí ẹ̀wọ̀n náà tó yẹ mo ṣe ń bẹ mo ṣe fẹ́ wá mi ṣe fẹ́ bẹ kí n wá pé ní ìmọ̀ ìtọ́jú nítorí Ọlọ́run.
Mo ti gbọ́ nǹkan tó sọ, mo fẹ́ kó bọ́ síta. Sọ nǹkan tó fẹ́ sọ. Lọ sẹ́wọ̀n o. Ló rọ́ bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n o. Bó ṣe máa ń ṣe orí burúkú ẹ̀ nìyẹn o. Gbogbo èèyàn mọ̀ ẹ́ pé
King White látijọ́ yẹn ní ìṣòwò ayé wọn ò lẹ́nì kankan mo ti wá wèrè, mo ti wá wèrè báyìí sí i. Àwọn àgbà wa ń sọ pé tó wọn tọmọdé bá peku yóò dájẹ, tó bá pẹja yóò dájẹ.
Olóhùn pé King White wọn gbé.
Wọn lálẹ́ àná alẹ́ báyìí ní máa compose message send sí WhatsApp.
Mo ti béèrè lọ́wọ́ wọn ní àwọn ò rí kó ẹ̀.
Ah, mo pè wọ́n, mo pè wọ́n.
Wọn ò sí around gan. Mo ti béèrè lọ́wọ́ wọn, wọ́n ní àwọn ò rí kó ẹ̀.
Mo pè wọ́n lálẹ́ àná, mo pè wọ́n bá ṣe sọ̀rọ̀ tán yẹn, mo pè wọ́n alẹ́ yìí nísìnyí màá tí màá compose message send sí wọn WhatsApp pé mo máa ṣe irú nǹkan tó fẹ́, mo máa post gbogbo nǹkan tó fẹ́, máa post ẹ̀.
No, kì í ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́, kì í ṣe bí gbogbo nǹkan tó fẹ́.
Mo máa ṣe irú nǹkan tó fẹ́, mo máa post gbogbo nǹkan tó fẹ́.
Ah, tó bá rí bọ́n ṣe ń sọ̀rọ̀ sí Àdúrà àti èmi. Ah, tó bá rí èmi ò pé wọn ò lè mú èmi o, Yomi Fábíyì máa gbà o.
Lágbára Ọlọ́run pé ẹ wò ìpèsè nìkan kan mọ́ mi, ẹ wò ìpèsè nìkan kan ìyá lẹ́gbẹ́ láti ọjọ́ tí mo ti.
Wọ́n ní mi ìtọ́jú Mohbad, ohun ọ̀bí mo ṣe máa ń rìn kiri.
Mummy di méjì, ẹ wò àbúkù kankan sí mi mọ tẹ́lẹ̀ mi fẹ́ sọ wọ èmi ń dàmọ́lá, ẹ wò àbúrúkú kankan láti jọ́ tí mo ti mọ̀ pé ìyẹn mọ́ mi di méjì. Gbogbo yẹn, gbogbo nǹkan yòówù tí àwọn èèyàn bá ń sọ, lágbára Ọlọ́run, Ọlọ́run ọba ò ní fìyà jẹ yín, kò ní fìyà jẹ kankan náà ọmọ yín.
Àmín Jésù.
Èyí tó ti ṣẹlẹ̀, gbogbo èyí tó ti ṣẹlẹ̀, àní rí mọ́ sákání àti sákání àwọn tó súnmọ́ yín.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń sọ.
Àní pé sẹ́ that's why mo ṣe máa ń bí mi ní pé bọ́ọ̀lù
Náà kúrò fún aláṣọ̀rọ̀ àti ìgbédàmọ́lá. Ẹ ṣe ṣé wàá níbẹ̀ tó
Tí ọ̀rẹ́ mi kan wo TikTok lẹ́gbẹ̀ẹ́ mi tó fi gbogbo kíní yẹn hàn mí, ẹ̀yà mi sọ kìkìkì ní pé wọ́n lọ irú torí tó bá fà sókè báyìí ọ̀rọ̀ yẹn, tó bá tó fà sókè báyìí ọ̀rọ̀ yẹn ní àpọ̀ lọ. Wọ́n padà sọ fọ́ọ̀rẹ́ mi yẹn pé ìgbà tí yẹn fi ìgbà báwo wá ní Àdúrà àti àwọn yòókù ṣe máa fi jẹ́ kí wọ́n mọ nǹkan kan pa ẹ̀, báwo làwọn ṣe máa fi báyìí nísìnyí. Máa message King White, máa message ẹ̀gbọ́n.
Mo ti gbọ́.
Nǹkan tí mo fẹ́ ṣe, mo máa post ẹ̀.
Mo ti gbọ́.
Nǹkan tí mo fẹ́ gbẹ̀gbọ́n fún ni wípé bí mo ṣe wà yìí, mo ò lẹ́nì kankan mọ́.
Lórúkọ Jésù, lágbára Ọlọ́run, nǹkan ò ní ṣe ẹ́.
Ẹ wò kódà Àmín Jésù. Kódà bó ṣe wà yìí
Ká ní mo mọ mọ́mì ẹ gan ni, ká ní mo mọ mọ́mì ẹ, máa pè wọ́n.
tí kinní ìbá ṣẹlẹ̀ tán báyìí mọ́ mi tí n bá padà rí sẹ́tù tán báyìí nísìnyí, mo máa tún nígbà tí kó àwọn èèyàn lọ bẹ wọ́n mi ní báyìí.
Èmi náà máa pe mọ́mì ẹ.
Mo máa nígbà tí kó àwọn èèyàn lọ bẹ wọ́n ni.
Máa pe mọ́mì ẹ.
Fún mi.
Lórúkọ Ọlọ́run, èṣù ò dẹ̀ ní yá ẹ lò mọ́. Gbogbo lágbára Ọlọ́run kò ní ṣe ẹ́.
Àmín Jésù. Bí mo ṣe wà yìí ní òkè tí mo lọ, mo ṣàṣọ fún wọn ni pé ní kí pé ọdún ọkùnrin máa ń ní ìwà wèrè lọ́wọ́, ọkùnrin máa ń ya wèrè irú nǹkan báyìí, ìyá tí ọmọ yìí kọ sí mi kó tó kú.
Mo ní Mo lálàá rí Promise lénìí.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Mo lálàá rí Promise. Èmi gan sáré kàbàkàbà. Bí mo ṣe lálàá rí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ló sọ fún mi.
Power off.
Ok, ibi tẹ́ máa gbọ́ dé nìyẹn. Ó yá, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ dé nìyẹn. Àbẹ́ ẹ̀ tí gbọ́ òótọ́ náà tó, ẹ̀ tí gbọ́ òótọ́ tó, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ dé nìyẹn. Damola, thank you for saying the truth. Ìyá Mohbad, á fọ́ nísìnyí bí mo ṣe rí, àbí bí mo ṣe rí voice náà, á fọ́ nísìnyí. Èmi ò kórìíra yín, mi ì kórìíra yín. Damola, thank you for your support. Ẹ̀yin lẹ mọ decision tó yẹ kẹ́ take, ẹ mọ bí tẹ́ fẹ́ tò sí ló jẹ́ kémi àti yín fall out. But eléyìí náà sìn bí mo ṣe play yìí, ẹ̀yin gangan ló vindicate àtọmọ yín pé kò mọwọ́ kò mẹsẹ̀, ṣùgbọ́n ìgbìyànjú tèmi òun ló jẹ́ kí eléyìí jáde. Ṣó tí yé yín? Nǹkan kí nǹkan tẹ́ bá fi sọ fún mi padà, ya Mohbad, mi ò care, ó wà láàrin ẹ̀yìn àtọ́lọ́hun. Send your request. This show is not for Italawa member only. Come up, come and talk. Mo hope everybody gbọ́ gbogbo nǹkan tá a gbọ́. I hope we listen to it clearly, right? Ó yá, ẹ̀yin tèmi tẹ́ wà lókè náà, kí lẹ fẹ́ sọ sí i? Come up. Good at focus amẹ̀bọ ayé. Ṣé believe mi sí abẹ́ believe mi?
Ṣé gbogbo voice note yẹn nìyẹn?
Yà, nǹkan tí a Mohbad fẹ́ sọ, èmi fẹ́ kán gbọ́. Wọn ní ìdá tí gbọ́ nǹkan tọ́mọ ẹ bá sọ. Kò kàn wọ́n nǹkan tọ́mọ ẹ bá sọ. Wọn nǹkan tẹ́ gbọ́ yìí, ṣé believe mi pé kò ń ṣe pé mo kàn déédéé support àdúrà? Abẹ́ believe mi?
Yeah, ó ti clear pé Damola ló send message sí Yomi.
Jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, let's communicate because this is not the type of voice note I'm mute.
And again, ṣé nǹkan tí ọmọ ẹ bá sọ, ṣé ó jẹ́ nǹkan tí ẹ̀yin ò lè gbọ́ ni?
Lẹ́sọ̀.
Ẹ fẹ́ play.
Mi ìfẹ́ play is my decision. Mi ò ní ìdá tí gbọ́ nǹkan tó mọ́ bá yà sọ náà. Ní ìdá tí gbọ́ nǹkan tó mọ́ bá yẹ sọ. Nǹkan tó fẹ́ tó yẹ kán gbọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá wá sókè, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ni. Mi ìfẹ́ ẹni tó máa wá mute. If you don't want to contribute,
Kò nídìí kí wọ́n play message
Sherry.
Mi ní ìdá tí gbọ́ nǹkan tí Mohbad bá yẹ sọ.
báyà yìí.
Need. You get?
Yeah, so tí àdúrà yẹn ti clear pé Damola ló send message, not àdúrà. And again, if I may ask, Mummy J, clear take long láti play evidence síta? And why not àtọwọ́ yẹn tó hot? Later ṣe ti play it before now.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Ó ti jẹun. Why you why you?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé reason tí mi ò fi tètè play ẹ̀ ni pé kí n tó rí voice note yẹn kò easy. Ṣòye yín? Kò easy kí n tó rí. Ẹni ẹ ṣáàgbọ́n tí Dàmọ́lá sọ pé òun máa bọ́ta ṣe fídíò, òun máa ṣe gbá, ṣó padà ṣe? Kò padà ṣe. Suspense, suspense ni. Mi ò dẹ̀ fẹ́ betray trust, ṣe get? Gbà tí mo dúró dúró, Tí mo rí i pé èmi la bí mo ṣe ń jà tó pé ọmọ yóò mọwọ́ kò mẹsẹ̀, èmi làwọn èèyàn ń pè léèyàn burúkú. Wọ́n ní mi fẹ́ kí Wùnmí lọ jail ni. Alọ́ tún lọ Wùnmí, alọ́ tún lọ ẹ̀wọ̀n Wùnmí, alọ́ tún lọ ẹ̀wọ̀n Wùnmí. Ṣé get? But there was no go ahead. Bóyá sọ pé òun máa post fídíò, òun máa post fídíò yìí náà ló sọ pé òun máa post, òun máa post. Tó bá jẹ́ blogger ni mí ni, àwọn blogger kan bíi ẹ̀lò àwọn èèyàn wọ́n á ti sáré jù síta, but I had to obey. Ṣé get?
Yẹn náà jà, ìyẹn tẹ̀ ń try láti explain, ìṣe ló já yẹn kúrò lórí fóònù. Ó ìyẹn sọ wípé òun fẹ́ lọ ṣe, pé òun fẹ́ lọ ṣe ìfẹ́ fún Kàrímọ́ kóun bá wẹ orí ẹ̀. Ó ní sóun bẹ̀ iṣẹ́ wípé mà tó sọ pé kóun lọ tọ́jú ara òun, kóun á bá ṣe, kóun sọ pé òun ò fẹ́, pé even ìyá yẹn gan tó bá lóun fẹ́ ṣiṣẹ́ fún yàn, téèyàn bá trust ìyá yẹn, èèyàn ò ní gbà pé so kí wàá ní sí ẹ̀ tó lóun fẹ́ bá òun ṣiṣẹ́ wẹ orí òun, pé òun ò bẹ́ níṣẹ́ kankan kò ṣe fóun.
Àná ní gbogbo.
Okay, how much is that?
Kò tí yá, kò tí yá. Ṣé get? And ṣe mọ̀ kí náà téèyàn ọlọ́mọ ẹ̀ka rẹ̀ jù àbí kankan, èèyàn gbọ́dọ̀ trust lọ́ọ̀yà. Ṣe mọ̀ òun take advice lọ́ọ̀yà, whereas lọ́ọ̀yà ti gbàbọ̀dé lẹ́yìn. Ṣé get? So waiting for him to do, ah, tó bá tiẹ̀ ṣe live video, there will be no need for tọwọ́ tèmi. Ṣé get? But that was why I was waiting, and then I was waiting for the go ahead pé okay o, ó yẹ ẹ release kìíní yìí o, but I didn't get the go ahead, and I felt like, okay, a lot of people sọ pé Wùnmí ni mò ń support, especially ìjọ tí ìyá Mohbad jáde, tí ìyá Mohbad ń kénu mọ́tò. Ara abiyamọ ta mí, ara abiyamọ ta mí. I could have played it that day too, but mo wò pé ṣáwọn èèyàn máa gba ọ̀rọ̀ yìí báyìí. But and I reach out, "Are you not coming out again?" Mi gbọ́n kankan. Ṣẹ́rí, èmi ò sínú èèyàn tó yẹ pé máa ní fún nìkan tí màá sáré gbọ̀n. No, ẹ wo kí ni mo send sí lánàá àti ìjẹta lọ ti fún mi mi ìrà mi, mo ti gbàgbé. So well, pé a kì í sọ pé Ọlọ́run fi pé àsìkò ti tó ni ló ṣe jásìkò tí mo play ẹ̀ lélẹ̀. Ṣe tún ní another question ẹ fẹ́ bí mi? Good at do you have another question?
Yes, I have, but ẹ jẹ́ kí àwọn tó fẹ́ béèrè náà béèrè. Ayé, you can talk, please.
All right, thank you. God bless you, Mommy J, and everybody here. I greet everyone. Ibikíbi tí àsìkò wa bá jẹ́, ẹ kú déédéé àsìkò yìí, everybody. But Mommy J, if you can hear me very well, I used to say it and I will continue saying it. I'm here at Italawa because of your person, the person you are. Secondly, I don't want to combine Italawa àti J4M together because in the real sense of you, ọ̀rọ̀ yìí is just like vindicating Adura. But in reality, Adura is still Àbúrò Mohbad. We who knows what exactly happened to his brother. That is one. This voice note, oh clear, which I have believed you and still believing you, I will continue to believe you. Ó kàn clear aspect Àdúrà àti
Yomi.
Yomi, Àdúrà àti Dàmọ́lá, tó jẹ́ pé it's just part of the lead to the justice for Mohbad tó kó gbogbo àpọ̀. Now, àti Àdúrà o àti Dàmọ́lá, they both know what happened to Mohbad. But Àdúrà being The blood to Mohbad should be able to at least come out. Now, you as a person and I as a person know quite alright pé abiamọ ni àwọn bàbá àti ìyá Mohbad, tó jẹ́ pé àwọn ni ọ̀fọ̀ ṣẹ̀, àwọn ni odidi ọmọ jábọ́ lọ́wọ́ ẹ̀, ológo ọmọ who cannot, they cannot allow such to happen to them again. And moreover, àwa wà lórí social media mi báyìí ni àmọ́ nǹkan tó súnmọ́ Àdúrà pẹ́kí tó bá sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, àmọ́ nǹkan tó súnmọ́ Àdúrà pẹ́kí, because the truth about what we are together for the past months tí Mohbad ti lọ, Àdúrà knows all. Ó lè máa hàn sí bàbá ẹ̀, ó lè máa hàn sí ìyá ẹ̀, Àdúrà knows it. But this one is just to vindicate wípé Àdúrà kọ́ ló chat Yomi impersonation, which many people did not, I mean, did not believe you, and you have already cleared that part now. Now, leading to what many people might be saying, any analysis they might be bringing up, tó bá ń gbọ́ ilé wa sọ pé ẹ kí ló wá kàn wá, kí ló play fún wa ń sìn? No, ó ti play ẹ̀ fún wa ń sìn, àrẹ̀ ti gbọ́ wípé according to this chat, Damola fẹnu ara ẹ̀ sọ wípé nǹkan tó get over him, he doesn't know, he didn't know. Tó nǹkan fi chat Yomi pé òun chat Yomi dẹ̀ tún insist pé Yomi ṣẹ́jú sí òun.
Hello, Mommy J. Hello.
Hello, ẹ ní sùúrù, please allow me to land, please.
Mi ì dẹ̀ fẹ́ ka iná ibi tí Dàmọ́lá ti sọ pé Yomi ṣẹ́jú sóun.
I will so Ó ṣẹ́jú.
Ó tún ní ṣe wá wá fẹ́
Ẹ̀hẹ́n, ibi tí mo lọ ni pé ó ní Yomi ṣẹ́jú sóun, ó ní pé ṣé wọn nìkan fẹ́ go down ni? Yes, ibi tí problem justice for Mohbad wà gangan gangan lélẹ́yìí wípé who is that person, kí ló ṣẹlẹ̀?
Abiyamọ wo ló máa gbọ́rọ̀ ẹ̀ tí mi ní tara, tí mi ní tara? Ah.
So to me, to this voice note we heard right now is just to vindicate Àdúrà pé òun kọ́ ló impersonation yẹn, Àdúrà kọ́ ló chat Yomi, fine, which Àdúrà Damola can easily change his mind one day again.
Mo dẹ̀ tún sọ fún yín pé mi ní kẹ́ má dìímú fún pé ó wà nulẹ̀ nígbà tẹ́gbọ́n ẹ̀ kú, bọ́ ẹ má ka ẹ̀ṣẹ̀ impersonation sí lọ́rùn kò mú. Mò ń sọ, mò ń là, yet ẹni mi wá justice. Ẹ má bínú àyè ẹ.
So part, yes, thank you. Apá kan nìyẹn. But the thing that I think we should focus on is that what protection can be given, what security can be given to Adura out of the camp tó wà, tó ti mú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lọ́tún lọ́sì, because àwọn parents ẹ̀ ò tún ní jẹ́ kí Àdúrà tó ṣe kí ni kó tún lọ mọ́ wọn lọ́wọ́ bí Mohbad ṣe lọ. Bẹ́ẹ̀ ni, torí pé tí Àdúrà bá sọ ọkọ tó mọ̀, because ó mọ̀, tó bá dẹ̀ sọ, there are some people tó camp ẹ̀, tó bá dẹ̀ sọ̀rọ̀ yẹn jáde, ó lè má dalẹ̀ o. That is it. Tí bàbá ẹ̀ náà dẹ̀ mọ̀, tí ìyá ẹ̀ náà dẹ̀ mọ̀, as much as àtàwọn pé bàbá lọ́ba sọ pé wọ́n ní bàbá lọ́ba nìkan ló ń wá justice nínú ibẹ̀ yẹn, kó lè má wò ṣùn wípé kí ọmọ kan tún bọ́ lọ́wọ́ òun again in the course of finding justice for Mohbad tó jẹ́ ọmọ àwọn méjèèjì. So to me, sí nǹkan tí a gbọ́ yìí is just to vindicate Àdúrà wípé he is not the one that chat with Yomi.
Ẹ bá dẹ̀ notice ńgbà yẹn, ẹ bá notice mo ní Dàmọ́lá, Ẹ bá notice mo ní Dàmọ́lá, mo ti dáríjì ẹ̀. Ṣé mo kí mo sọ statement yẹn? Ẹlòmíì tó bá gbọ́ statement pé Kàrímọ́ ń wá justice nígbà téèyàn jẹ́wọ́ báyìí, kí lèmi náà fẹ́ máa dìímú fún? Nǹkan tó fà á tí mo fi ní mo ti dáríjì ẹ̀ nìyẹn.
So, in conclusion to what I'm saying right now, Mommy J, if there is any other thing other than this voice, I mean, Adura Damola saga, that can lead, as in maybe voice message, ní àbí whatever you know, nǹkan táwọn èèyàn yàgbó fipá àwọn èèyàn fẹ́ gbọ́ ni pé maybe they feel you have a conversation with you, Wunmi, where they feel you knew something about me, kíní kan kíní kan tó ṣẹlẹ̀ nínú ilé ìjọjọ́ yẹn, which I believe that you are not the nurse.
They should continue to continue to feel.
You are not the nurse. Tó bá dẹ̀ pé tó bá dẹ̀ they, even if they believe that, let them write petition and sue you.
Kọ́ lọ wojọ́ ayé kọ́ lọ wojọ́ tí wọ́n pronounce Mohbad dead.
Let them bring you to the court of law.
Kọ́ lọ wojọ́ yẹn ní Instagram lórí show Bridget. I was in the US, but tán bá wá rò pé Naija ni mo wà, kan petition. Ṣe bẹ́ẹ̀ ní SAN tó ń bá yín ṣiṣẹ́, ẹ pé SAN Shitu kẹ́ni kó petition mi pé mo wà nínú ilé nígbà tí Mohbad kú, kẹ́ẹ̀dẹ̀ ready láti san damages tí n bá sínú ilé, because ẹ máa san damages fún mi pé ẹ defame mi. You can petition me for that.
So to me, let J4M work towards how security can be granted to Adura.
Kẹ́ tó lè rí justice yẹn, that is it. Tèmi nìyẹn. Ẹ bá dẹ̀ fi ń guard Àdúrà, ẹ lè exempt màmá ẹ̀ tó bí. Àwọn méjèèjì yẹn lẹ need láti secure. As much as you are trying to secure, protect Aloba Joseph, protect the mother as well. That will be other side. Yeah, other side. Yeah. So thank you. I think I should mute for now. I'm very busy here. Mo kàn sáré pass my submission ni. Thank you very much for this. We heard you. We believe in you 100 and always will be believing in you. Thank you. God bless you. Long live Italawa. No shaking.
Thank you, sir. Ọ̀yá, ta ló tún fẹ́ bá a sọ̀rọ̀? Okay, mummy ẹ̀, ta ló fẹ́ bá a sọ̀rọ̀? Ṣẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ wà lókè. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ní contribute, ẹ má ṣòpò wá sókè. Who wants to talk? Exactly, do you want to say something?
Ẹ jọ̀ọ́, mo máa join yín fún bíi 10 minutes padà, ṣe gbọ́.
Okay, ma. Okay, ma.
I can't drink the
Do you want to say something? Oh, thank you. So, tẹ́ ẹ bá ti, okay, ẹ bọ́lẹ̀, ẹ jẹ́ kí n gbẹ́ lómi sókè, ṣé ti gbọ́? If you want to say something to this, send your request.
Táwọn èèyàn bá fẹ́ gùnkè, kẹ́ gbé mi bọ́ sílẹ̀, ṣe gbọ́ mà.
Okay, ma. Ọ̀yá, ẹ mummy fẹ́.
Hello,
Hello.
Mummy J, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Hello, ẹ káàsán, ṣé ń gbọ́ mi, Mummy J?
À ń gbọ́ yín, à ń gbọ́.
Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí báyìí, ọmọ Kòtónú ni mí.
Okay.
Donc kò ní nǹkan ṣe pẹ̀lú Nàìjíríà, donc àní party. Ẹ kàn gbọ́n pé brother wa dúdú aláwọ̀ wa, àbúrò ọmọ wa kú. Ara ọmọ, ara bíamọ ló ta gbogbo wa la fi wá. Ṣé ẹ get? Day one láti ti wà nínú justice yìí báyìí. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo mọ̀ wé péjì yẹn máa ń rí mi, kò síbi tí èyí lọ. A fi ń wá òdodo ọ̀rọ̀ ikú tó pa bíà ọmọ Mohbad kúkú. Ok, ibi tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni pé kẹ́ ẹ má rí, because ọ̀rọ̀ yìí ti dàrú pọ̀. A lè máa fẹ́ sọ̀rọ̀ kó mọ̀ dàbí pé èèyàn ń gbìjà yẹn tàbí ó fẹ́ dàbí ọ̀tẹ̀, bí ọ̀tẹ̀ kọ́.
Hello.
Ọlọ́run ó bá wa rí justice náà. Ọlọ́run ó fi ojú wa ṣe bí hàn. Àkọ́kọ́ náà, because gbogbo wa yìí la ti náwó, la ti ná wàhálà, la ti nára. Okay, voice call play nísìn, question answer lèmi fẹ́. Mo ti sọ fún yín pé yìí ṣe Nàìjíríà, ẹ bá sọ pé family yìí ṣe family Mohbad, yìí ṣe bàbá ẹbí bàbá Mohbad, yìí ṣe bí nọ́ọ̀fì Kòtónú ni mí. Okay, voice call play nísìn, ẹ̀ ń fi dá wa lójú pé ẹ̀hún ẹ̀ Yọ̀mí tàbí ẹ̀ àdúrà òun kọ́ ló sọ̀rọ̀, òun kọ́ ló ṣe gbá. Sùn tèmi fẹ́ tó sí.
Kò kí ń ṣòun.
Ẹgẹ́ Kì í ṣe òun.
Kò ń ṣòun.
Kí ló fi dá yín lójú? Kílẹ̀ lè fi dé mi lójú pé òun gbọ́? Ìyá lè sọ̀rọ̀ fún yàn, ìyá lè gbọ́ voice note kó jẹ́ pé ó lọ ẹ parọ́. Ó fi hàn yín pé dájúdájú àdúrà kan ló ṣà.
Voice note ilé yìí ò kí ń ṣe irọ́, kò kí ń ṣòun.
Ok, Mami J, ẹ jẹ́ kí n sọ tèmi. Kí ló fi dájú ẹ fún mi nílé pọ̀ sí kémi wá sọ ohun kémi rí sí lọ́gbọ́n ọmọdé tèmi náà?
Bí kí ni kí n tún fún yín?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ẹ lo voice note, ó dàbí pé ok, kí pààyàn nísìn, ọlọ́mọ jẹ́ kémi pààyàn tàbí kí n ṣe kí n fàdíyà ní ọlọ́mọ jẹ́ fàdíyà, kí wọ́n á déwájú judge, kí wọ́n á sọ pé mi kọ́ mo ṣe, kí wọ́n á lọ lo voice note kan, kí judge wá gbà mí gbọ́ ń pé ah, like ó ti lo voice note òun gbé òun kọ́ lòun ṣe, òun kọ́ ló ṣe nìyẹn. Báyìí gbóná pé
Bí kí ni kí n fún yín? Bí kí lẹ fẹ́ kí n fi ṣàrídájú? Ẹ̀yin náà lẹ máa sọ ẹ náà ẹgbẹ́ lẹ́yìn. Bí kí lẹ wá fẹ́ kí n fún yín?
Ẹ jẹ́ kémi sọ fún yín náà. Ẹ kókó voice note nìyẹn lọ́dọ̀ tèmi o, kò tí wọ̀ ná. Kókó náà ń dùn ẹ̀.
Ẹ mo ní bí kí lẹ fẹ́ kó wọná, bí kí no, bí kí ni? Don't drop him, don't, no, no, don't drop him.
Ẹ má drop me, àwa yìí kẹfẹ drop me, ẹ má drop me now. Ìbájà wa.
Bí kí ni kí n fún yín? Bí kí ni ẹ fẹ́ kí n fún yín?
Kí wọ́n ẹ sọ, èmi kọ́ ní sọ ohun kẹfẹ fún mi, ẹ jẹ́ kémi sọ ohun kémi rí ni. Ẹ̀yin ti ní voice note kẹ lò.
Ẹ ẹ ẹ ní sùúrù.
Ok. Oh, yeah? Yes.
Bí kí lẹ fẹ́ kí n sọ tẹ́ ẹ máa fi gbàgbọ́ pé kì í ṣàdúrà? Bí kí ni?
Kí lẹ́yìn fi prove ẹ̀ ń wà ni?
A ní bí kí lẹ́yìn ìbẹ́yìn ò gbàgbọ́, bí kí lẹ wá fẹ́ kí n fún yín tẹ́ máa fi
Voice note lásán lẹ lù fún wa náà. N kò ti wá ń ta náà. Ok.
Bí kí lẹ fẹ́ kí n fún yín tẹ́ máa fi Bí kí ni kí n fún yín?
Gbogbo yẹn ti sọ. Kò dé iCloud kẹ́ ń lò nísìn.
Ká ní àdúrà.
No, ẹni ẹ̀ gba nǹkan gbọ́ kí Olúwa o.
Àmọ́ Èmi lè sọ ìdè ìdọ́kàn yín.
Bóyá torí ẹ jẹ́ ègùn, bóyá torí ẹ jẹ́ ègùn lẹ̀ ṣe gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ Kò sí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Nífàjà, ẹ jẹ́ ẹ fún mi táìmù kájọ kájọ sọ̀rọ̀ nígbà àwọn ọmọ Nàìjà, ọmọ Nàìjà pẹ̀lú
Irọ́, irọ́, ẹ ti ń gbé ogun jà. Màá drop yín, màá drop yín. Tẹ́ ẹ bá fẹ́ kí drop yín, ẹ máa ní sùúrù, ẹ ní máa sọ̀rọ̀ bí typewriter.
Nàìjà kẹjọ ń bára yín sọ. Ok, ní sùúrù, ní sùúrù, ó yá.
Ẹ̀hẹ́n. Mo play nǹkan fún yín, ẹ ní ẹ gbàgbọ́.
Yes.
Kí lẹ máa rí tẹ máa fi gbàgbọ́?
Ìgbàgbọ́.
Ìbéèrè yẹn lè kọ́kọ́ fẹ́ bi yín.
Kí ni máa rí báwo? Nǹkan mi rí tí kì í fi gbàgbọ́ ni pé voice note lásán.
Ẹ kí ni nǹkan tẹ máa rí tẹ máa fi gbàgbọ́?
Mami J. Mami J.
Nǹkan tí mo béèrè, nǹkan tí mo fẹ́ nìyẹn o. Kí ni nǹkan tẹ máa rí tẹ máa fi gbàgbọ́ pé kò kí ń ṣàdúrà?
Gbogbo èyí tẹ́ sọ yìí báyìí, èmi ìgbàgbọ́.
Ìtẹ́ mi sọkọ́, ìtẹ́ mi sọkọ́, kí lẹ̀yin fẹ́ tó máa
Lè kọ̀rọ̀ sí mi lẹ́nu bẹ́ẹ̀ kí n sọ̀rọ̀ yẹn kọ́ lẹ́fẹ̀ẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ jẹ́ ká ṣe dé.
Question mo bí Ẹ ní sùúrù, question mo bí yín.
Níbo la wà náà?
Ẹ ṣáà ti gbọ́ ìtẹ́ mi play.
Yes.
Kí lẹ̀yin fẹ́ rí tó máa mú yín gbàgbọ́? Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn.
Ẹ̀yin tẹ check náà. Fọpọlọ wa sí àlejò la wà náà. Fọpọlọ wa sí rè kẹ́ play yẹn sẹ́ kò possible. Ẹ jẹ́ kí mi sọ tèmi.
Mr. Anu, Mr. Anu, can I ask you one question, please? Can I please ask you one question? Mommy J, wait.
Ògún Ògún ló máa pa ẹ́.
Let me ask him one question.
Ògún ló máa pa ẹ́.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ Mr. Anu yẹn kó tó lọ.
Ẹ jẹ́ ká bí lè question ọmọ mi jẹ́.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Eléyìí ọ̀rọ̀ tí Mr. Anu gùnkè wá ń sìn ó ń sọ̀rọ̀.
Ẹ má bọjà ayé
But my own question is, ṣé Mr. Anu follow situation àdúrà àti Dàmọ́lá ní ìgboro lọ́dọ̀ àwọn ọlọ́pàá àti adájọ́? Wọ́n ti àwọn adájọ́ gan ti already dá case yẹn nù wípé àdúrà kọ́, wípé Dàmọ́lá ni. Now àwọn tó wá ń tẹ̀lé Mummy J níbí báyìí tí wọ́n á ń sọ wípé Dàmọ́lá ni, pé Kàrímọ́ ó ń parọ́ ni.
Nǹkan tó fà á Àwọn tó tẹ̀lé mi tí mo sọ pé ẹ ṣe sùúrù, òótọ́ ọ̀rọ̀ yìí wà ńlẹ̀, mo lẹ́fídẹ́ǹsì, mo sì máa play ẹ̀ fẹ́yìn tèmi.
Now she brought this message out now.
Wọ́n wá lọ gbé ogun dìde pé irọ́ ni, kìnnìkan kìnnìkan. Ta ni wọ́n rádaràda àtọ̀húnrìnwá ará Kútọ́nù?
Hello, ẹ jọ̀ọ́, ṣé mo lè dá sí i?
Ẹ káàárọ̀ jàre, madam mi.
Ẹ káàárọ̀.
Kí ló fẹ́ gangan tó máa fi gbàgbọ́?
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ ṣe èmi ò kí ń lọ síbi tó máa ti ń ṣépè. Ẹ̀rù máa ń bà mí ní láti ẹ̀ ti dúró síbi tó máa ti ń ṣépè.
Ẹ̀yin náà, ẹ má sọ nǹkan èpè, ẹ má sọ nǹkan èpè.
No, it's not about nǹkan èpè. Aunty, ẹ máa calm down.
Àwa náà kì í ṣépè.
I swear, wait.
Ẹ jẹ́ kémi náà dá padà fún yín. A kì í ṣépè bí tọ́n bá sọ nǹkan èpè, à ń fún wọn lépè.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ jẹ́ n sọ̀kọ́ fún yín. Èmi mo like yín. Ẹ rí i pé mo ti kò ń ṣe pé bí àmọ̀ ẹ̀ṣẹ̀ mo ti jẹ́ friend yín already.
Ẹ lè sọ nǹkan tó wà òkè.
No, nǹkan tí mò ń try láti sọ fún yín ni pé ẹ má ẹni sùn because the man that spoke now, ẹ bínú jábọ́lẹ̀ ìyẹn máa ẹ máa kọ́kọ́ ẹ listen sí.
The one was saying nonsense now. The one that was saying rubbish from his mouth doesn't even have anything to
A what will you see?
Ẹ máa gbọ́.
Kristi gan béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé kí ni nǹkan tẹ̀yin fẹ́ rí láti gbàgbọ́? Mo ní Mo bí repeatedly.
Aunty, ẹ máa calm down. Ẹ tẹ bá bí repeatedly, ẹ wá fara ẹ máa gbọ́ because you are an host. It's just be host dàbí ẹni tó ń yàn jẹ. Wait now.
Olórí burúkú ló pọ̀ nú àwọn tó ń wò mí. So ọ̀tá mi wà bí, enemy mi wà bí, so I have to be on guard too. Mi ì pè yín.
Anyway.
Ẹ̀yin lẹ wá ganu, so bó ṣe jẹ́ nìyẹn.
Àwa la wá ganu, so sorry, ẹ má bínú gbà yẹn o.
Ẹ̀yin lẹ wá ganu tí mo sọ yẹn, mo ti kẹ́yìn náà, ẹ̀ ń ṣọmọ Yorùbá ni, ẹ̀ ń ṣọmọ Yorùbá. Èèyàn ní nǹkan tí mo play, ó lóun ò believe.
Anyway, ẹ máa gbọ́.
Kí ló máa rí tó máa fi believe?
Máa gbọ́. Ṣẹ́rí nǹkan tẹ̀mí bá nǹkan tí mi nǹkan ẹ mọ̀ nǹkan tí mo ti ní kẹ́ gbé mi wá sókè, nǹkan tẹ́ máa sọ fún tó máa yẹ kẹ́yìn náà wà calm pẹ̀lú ẹ̀ ni pé olóò believe. Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ. Tó bá believe, ò believe náà nìyẹn.
Irọ́, irọ́, ẹ má sọ.
He was the one that came to our platform.
Òun tó rí nǹkan tí mo present tó lóun ò believe, òun ló máa ń sọ nǹkan tóun fẹ́ fi believe. Ẹ̀yin gbẹ́ kórí burúkú dànù, aláyé bàjẹ́ ní gbogbo yín. Bọ́lẹ̀ kí n tó jẹ bọ́lẹ̀.
So, ẹ kọ́ ẹ we are in ìrọ̀lẹ́ làwọn nígbà ẹ kọ́ lẹ̀.
Ẹ relax, ẹ relax, ẹ relax, please, please.
Ẹ kọ́ lẹ̀, everybody.
Karimo, Madam Karimo.
Ẹ kọ́lẹ̀ jàre.
I think the first time I'm going to be talking really about this justice for Mohbad thing, and like I've been joining every platform from the beginning, from the first day I thought that this guy died.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
And sincerely speaking, until when Mr. Yomi Fabiyi came up, I'm sorry to say, but my conscience, my
Dàmọ́lá ló mọ iye ọjọ́ tó lò lórí òkè tó ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
My instinct and my conscience knew that Mr.
Sọ pé rubbish.
Yomi was never saying the truth about this Adura and Damola's phone call. Because for every time you just keep saying, "Ah, Mama evidence, ah, Mama evidence," and I'm like, God, do you think people that are listening are stupid? In as much as there are a lot of people that are just underground justice, like they don't belong anywhere, they just want to know what's going on. Everybody is not daft. They are not daft. They are not stupid. Just come by, okay, this is this, this is that. Me, I knew from day one that it's possible that it is not Adura that sent this to you. Plus, you've never brought out any evidence for once of everything you've been saying. You just go from one platform to another and the like, and I'm just like, why are you just playing on people intelligence? You just also want to come to this justice for Mohbad and also
And let's not, okay, this time, ẹ má bínú, let's not speak about Yomi alone. Even the Baba Mohbad that went to the station.
No, I'm not going to say anything about Baba because
Damola any question. Baba Mohbad never, he saw him face to face one one hour, he never said Damola wá sọ nǹkan tó ṣẹlẹ̀.
Do you know why I'm not going to? Do you know why I'm not going to say?
Àwọn ti lọ, àwọn ti dé, àwọn ti lọ yanjú ẹ̀. He didn't ask Damola any question.
Sorry, ma. Do you know why I'm not going to talk about Baba Mohbad? I'm not going to talk about Baba Mohbad because several times I've seen Baba Mohbad through his family under the box. And to me, I've concluded with my whatever that man is saying, I'm sorry. I have a father, he's a father also. But sometimes he has not done well. So far, so good I've seen. He has not done so well. And but it's fine. He's your son. And people will say, well, àwọn ọlọ́mọ bíi tí bàtà ti ń ta wọn lẹ́sẹ̀, blah, blah, blah. But a lot of people, thousands of people are up to get justice for your son. And I don't know if I can say this. I'm sorry. I've been wanting to ask this question, but thank God that this is the only platform so far I've requested to join. I don't know.
Okay, what was
My question is that I know we keep saying, "Oh, ta ló pa Mohbad, ta ló pa Mohbad, àwọn tó wà nílé yẹn, kíní kan, kíní kan." But they've done this pathology whatever twice. Yet they didn't see anything. And why do they keep, like, I don't know, asking the public for funds for things that possibly it's not a test that is going to
Brother said something earlier, Ayélujára. He said something about the parent, the two parents. Did you listen? Did you hear that?
No, I didn't. I didn't. I didn't.
Ayé ẹ sọ pé àwọn òbí méjèèjì, ọmọ kan ti kú lọ́wọ́ wọn. Ṣebí bẹ́ẹ̀ ṣe sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Tó tẹ bá rò ó dáadáa, ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Because this is just like, sincerely, like, I don't know, it's just a whole lot, and I just pray that they will all find rest, they will all find peace within themselves. That's just what I have to say. But I know that, like, Yomi was never saying the truth. He's too corny of a man. For long, I've known he lost his integrity way back from one issue that he had had before. And since then, I don't regard him as anything. And he kept on coming. No,
Oníṣẹ́ wọn nìkan ló wá fẹ́ dá jẹ̀yà rí, ó ń ṣẹ́jú sí i pé kó
Wait, imagine pé òun sọ bẹ́ẹ̀, and you kept coming to other platforms saying ọmọ àdúrà yẹn, the way he talks, ọmọ àdúrà yẹn, òun ló fẹ́ ṣe kíní kan, òun ló gbé fóònù 3 seconds video for the past how many months ni this man, you have never seen the complete part of that video. Are we stupid? Are we daft? It's not everybody that is illiterate. It's not everybody that is stupid. You keep up saying your no, see, it is just well. Ibi tó bá ti gbá justice is there fúnra wọn. God will console whosoever needs to be consoled. That's all I have to say.
And madam, let me now tell you something. Do you know that if a blood to Mohbad had not been in that house on that day, we'll have got justice since?
Why did you think so?
Bẹ́ẹ̀ni, Tí ẹ̀jẹ̀ Tí ẹ̀jẹ̀ Mohbad ò bá sí nínú ilé yẹn lọ́jọ́ yẹn, wọ́n á ti rí justice.
Exactly. Ayélujára. Exactly. Wait. Exactly. Ọmọ àti
Ẹ fi rò bẹ́ẹ̀.
Madam Madam jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Anybody tó léwu tó support bàbá Mohbad, ẹ gbàgbọ́ kíní kan wípé torí ìgbà
I think I've not been coming on your live, but I've not been coming on your panelist, but I've actually been following you.
thank you.
I don't know if anything you people want to read me, but for me, I listen and I got my facts. This is it. Question tẹ́mi fẹ́ béèrè lélẹ̀. For me, I'm not in support of Baba Mohbad or anybody. I'm only looking for justice for Mohbad because wọ́n ní nǹkan tó ṣókùnkùn sí gbogbo wa kedere ní báyìí lójú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Now, my question is this, and mi ò fẹ́ kẹ́ fi jà. Don't, ẹ má jẹ́ ká fi bínú síra wa. The question is this.
Ẹ bá ti attack
When you were me attacking it's if I even if I it, my I'm not even going to attack you. It's not an attack, but I will just remind you of some things because one, you said in one of your chats then, I think that was last year there about that, when you went to Lagos, you tried to talk to Adura, but ya Adura, wọ́n já Adura gbà lọ́wọ́ yín. Because ìyá Àdúrà ò fẹ́ kí anybody ní access sí Àdúrà as of then.
Okay. And I have not denied it. I didn't deny it.
Ẹ mọ̀ pé ẹni pé ẹ fẹ́ bá Àdúrà sọ̀rọ̀, ẹ fẹ́ bá Àdúrà sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n já Àdúrà gbà lọ́wọ́ yín, wọ́n fẹ́ kẹ́ bá kẹ́ ní access sí Àdúrà.
Yeah, mo sọ.
And nǹkan tó tún fara pẹ́ náà wà bẹ́ẹ̀ nígbà tó ń lọ sí coroner inquest. Tí kò bá tiẹ̀ ṣojú wa, ó ti ń ṣojú ẹlẹ́rìí bíi méjì mẹ́ta kan ti ń sọ nígbà tó lọ sí coroner inquest pé ìgbà tàdúrà tó kan tọ̀nà Àdúrà tó fẹ́ sọ̀rọ̀, ìyá Àdúrà bọ́ síta, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí gbọ́n, ìyá Àdúrà bọ́ síta pé pa mí sílé, má pa mí síta.
Lẹ́yìn wà ń bẹ́ ń gbà tó sọ bẹ́ẹ̀.
Mi ò sí níbẹ̀, but
Nǹkan tó bá ta bá rí ni ká sọ. Ó bọ́ ta lóòótọ́, ó lọ bá sọ̀rọ̀.
Okay, Temitope, can you please calm down for me?
No, ṣẹ́ríyà tèmi àti yín, ṣẹ́ríyà tèmi àti yín people yìí ni pé arípò bọ́ta lóòótọ́, ó lọ bá sọ̀rọ̀ àbí gbàtọ́ ọmọ yẹn wọlé tán, ó lóun ò lè sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ bọ̀. Ṣé a gbọ́ tó sọ pé pa mí sílé má pa mí síta? Tá a bá ti gbọ́, ẹ má yẹ ká fi kún. Tẹ bá ti mọ̀ mí dáadáa, I say it as it is.
Okay, now, based on this voice note now that you played, eh? Me, I'm not saying that you shouldn't side Adura because Adura wasn't there or something like that. Wait, Adura kọ́ ló mọ̀ pa ẹ̀ or something. Now, my own is that I will ask you that. Did you watch that interview? Ṣé interview la máa pẹ́ àbí kí ni submission tí Mr. Yomi ṣe tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìyá Àdúrà, pẹ̀lú ìyá Mohbad àti Àdúrà àtàwọn Kingwa? Yeah.
Conference, the conference.
The conference, yeah, the conference. Now, my question is this. My question is this. Looking at Adura content as that very day, touch interview yẹn and everything. The only question tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ títí yín gangan sí ni pé, do you want to tell us that under duress ni Àdúrà fi sọ pé 10 minutes gan ni fídíò yẹn, not even ipe from the 10 minutes òun ti get 33 seconds yẹn? That's the only question I want to ask you. Is it under duress? Do you think that it's under duress làdúrà fi sọ̀rọ̀ yẹn?
How am I going to be able to know if I'm under duress? How will you
Ó wà obvious now because gbogbo wa la wo fídíò yẹn. It's a video.
See, problem tẹ̀ni, ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
It's telecast, everybody.
Problem tẹ̀ni ni pé ẹ máa ń ronú ju bọ́rọ̀ ṣe rí lọ. Ṣé mọ̀ di? You are asking me question tó yẹ pé bí mo ṣe wà yín sìn, mo lè wà under duress kí n dẹ̀ put on a smiling face, isn't it? Mo dẹ̀ lè má wà under duress kí n dẹ̀ máa exaggerate bíi pé mo wà under duress. Ṣó yé yín? Now, question tẹ́ bi mí yẹn, I am not Àdúrà. Téèyàn bá wà under duress, nǹkan téèyàn ń feel, duress is part of emotion, right? Right, Mrs. Fumsi, is part of what Adura is feeling. So I don't know what he is feeling at that time. So I cannot say he's under duress.
Mo sọ pé 10 minutes ní fídíò yẹn.
Miss Fumsi, ẹ jọ̀ọ́, Miss Fumsi, let me tell you something. As much as you believe that, even if Adura tells you he is not under duress that day, Adura can easily change it at any time because that conference is not an avenue to get the justice. It is not an avenue. Even if whatever Adura says can easily get to the court of law to get the right channel to get justice, I dey deny ẹ̀ níbẹ̀. Wípé wọ́n fúngun mọ́ òun lòun ṣe sọ̀rọ̀ yẹn jáde o.
Now,
That is it. Accept it pé kò sí ní duress tó fi sọ̀rọ̀ yẹn. Kékeré ká gbà bẹ́ẹ̀ pé ó sọ̀rọ̀ yẹn on free for real ni. Tí ó bá jẹ́ pé ilé ẹjọ́ ló ti sọ yẹn lẹ́ máa gbàgbọ́, ṣùgbọ́n ní conference yẹn or social media or anywhere, it can easily be changed at any time when you get to the court of law. So accept that.
Because duress ò fit sí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Okay.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.